Kò gbọ́dọ̀ jẹ́ pé tá a bá dá lóhùn àní lè ṣe nítorí wá ṣe lọ́ràn yẹn. Tá a bá la lọ jẹun àní ṣe sọ̀látò zuhur lásìkò, àní ṣe sọ̀látò làásù lásìkò, àní ṣe sọ̀látò magrib lásìkò, àní ṣe sọ̀látò ìṣá lásìkò, sọ̀látò ẹyọ kankan àní ṣe lásìkò. Kí lẹ lọ ẹ jẹun rí ni, ẹ jẹun rí ni. Ẹ dákun ẹ gba lẹ́yìn jókòó. Bàbá ti jẹun tó jẹ pápápá kó mbẹ. Wọ́n ní ẹ níta wà ń ṣe yìí báyìí ọ pàtàkì o, tánàbì kan bá ń bẹ láyé yóò jókòó bí ànábì jókòó bí ìranù àti rà. Inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta. Ọ̀ràn yẹn tó lákòókò ní sọ̀láàtì jẹ́ fáwọn olùgbàgbọ́ òdodo. Nílẹ̀ ń ṣe gan tó bàbàrà tó pàtàkì ju sọ̀láàtì lọ tẹ́ fi dìde túká lọ ṣe sọ̀lá. Wọ́n nítorí táwọn bá dìde gbogbo èèyàn ní padà wá, wọ́n mọ̀ padà wá, wọ́n padà wá di ìranù. Eléyìí jẹba àwọn. Kó má sí ìnira fẹ́ni tá a pè nínú kọ́ dáhùn. Tí ìnira bá ti wà ń bẹ̀ kò sẹ́ni tó bẹ̀ pé kọ́ wa o. Bí ní ìsìnká nìkan ní kọ́ wá jọ ń jẹ àpèjẹ ń Kánò, kọ́ wá tèkó lọ Kánò, ẹ tún wá wọkọ̀ lójú ọ̀nà tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ pọ̀ ń bẹ̀ yìí. Pé torí pé ọ̀fẹ́ lọ jẹ túwó, ó ti jẹ túwó tipẹ́. Torí ẹ̀ wàhálà ń bẹnu eléyìí, wọ́n sì tún jiyàn gbé. Wọ́n á jẹ túwó dáràn. Tó tí ìnira bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má lọ o. Tí ìnira bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má lọ.